Fi àdúrà mo fi ràn wọ́n lọ́wọ́. Mo tún mú fọ́tò wọn lọ sí àárín àwọn wòlíì kan máa bá mi gbàdúrà, kan máa bá mi rọ̀jò àdúrà ní ọjọ́ kíní wòlíì, ọjọ́ kíní ẹ̀sìn wòlíì. Mo tún fi fọ́tò wọn fún wọn kan jọ kan máa bá mi gbọ́dọ̀ àdúrà wọn tó jẹ̀bi wọn mọ́ mi. Ẹ mọ gbogbo nǹkan, ẹ mọ nǹkan tó ti ṣe torí tiwọn láàrin ẹbí, ẹ mọ gbogbo ogun tó ti ṣe wọn. Mo ní ẹ̀ẹ̀mẹ́ta lẹ́ẹ̀kẹta tán wa náà ṣe dúró, òun náà fi sọ wọ́n ní bá òun yìí.
Yẹ̀rì máa gbára nìṣó lóde, ó ń fẹ́ lọ́lọ́ tún lọ sí o. Yẹ̀rì máa gbára nìṣó lóde.
Ṣé ti dọ̀tún báyìí?
Ṣáàbì kú ní bàbá Mohbad ni.
Yẹ̀rì máa gbára nìṣó lóde, yẹ̀rì Abọ́sẹ̀dé, ó ń fẹ́ lọ́lọ́ tún lọ sí o, olórí burúkú Ọ̀túnba.
Torí wọ́n ti rí ògo yẹn mọ́mì. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má ṣe pè fún wọn mọ́, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣòye ní tẹ́ bá ti gbàdúrà fún wọn, àdúrà yẹn máa máa ṣiṣẹ́ fún àwọn ọmọ yín ọkùnrin. Ṣòye yín mọ́mì, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kì í ṣe pé kí nǹkan ti bàjẹ́ bí kò ṣe pé kí nǹkan dára. Ṣòye yín mọ́mì, gbogbo wọn tó ń ṣe wọn kì í ṣe fault wọn, kì í ṣe fault wọn. Wọ́n ti spirit kan ti wọ, ó ti wọ àgọ́ ara wọn, òun ló ti ṣiṣẹ́ gbogbo ìgbà ní wọ́n bá yín jà, wọ́n lé yín jáde, kì í ṣe.
Bẹ́ẹ̀ gbogbo voice note yóò lè jẹ́ ṣó ọjọ́ kan, àbẹ́yìn èèyàn mi, kò lè jẹ́ iṣẹ́ ọjọ́ kan.
Ẹ ṣé ó possible náà ni kí ọkọ̀ àbádọ́n ìyá Mohbad, ká má rẹni tó máa máa bá sọ̀rọ̀ every time? Kò possible. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀bùrà láti bọ́n ṣe ń wá náà ń jùlẹ̀, bọ́n ṣe ń wá náà ń jùlẹ̀, bọ́n ṣe ń bá sọ̀rọ̀ náà ń jùlẹ̀. Gbogbo bóyá ń lọ ẹ̀ náà, àwọn kan máa wà níbì kan tó máa máa pè é, tó máa máa bá sọ̀rọ̀ pé ṣé you know feel bó ṣe ń lọ ni? And that's exactly what that woman is doing. Ṣé ẹ feel ẹ̀ ni? Kí lẹ rò pé a lè ṣe sí? Kí lẹ rò? So nǹkan tó ń ṣẹlẹ̀ kò lè jẹ́ voice note ọjọ́ kan láíláí.
Bẹ́ẹ̀ kò tí ì sọ àṣírí tó pọ̀ jù náà, kò tí ì sọ àṣírí, kó sọ àṣírí kó tó pa Mohbad nìkẹ́. Ẹ̀yin tẹ́ ń bá wa lọ Ẹ̀yin personal investigative yín tẹ́ ń lọ wọnú ayé ìyá Mohbad, next time ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, kó sọ, kó ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ kí ló pa Mohbad ni.
Ó ti sọ bì kan.
Ó ti eyín ní kẹ́ ẹ bá wa béèrè ní ká gbọ́nu voice note.
Ó ní Wùmí lù ú.
Kí ló pa Ẹ lo ọpọlọ bẹ́ẹ̀ ṣe máa bá wa béèrè lọ́wọ́ ẹ̀ kí ló rí ijọ́ olórí Mohbad gbẹ̀yìn, bìkọ́ tó lọ ń bá Punch sọ yẹn, ìyẹn kọ́ lọ̀rọ̀ rárá rárá ni.
Olórí ẹbí Wọ́n ní ó wà ní voice note tá a bá ń play síwájú, ó ṣàlàyé.
Ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀. Ṣebí èmi àti mọ́mí Jọlá Olúwa àti gbọ́ lẹ́nìí, àti gbọ́ bì kan lẹ́nìí.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti.
Àti gbọ́ lẹ́nìí, ó wà ń bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ sà. Ẹ ṣe mọ̀ wípé ìyá Mohbad ló sọ fún àdúrà wípé ó gbọ́dọ̀ sọ̀rọ̀ nígbà tàdúrà ẹ tí Sister Karimo pè náà sà. Ìyá Mohbad kan yìí náà ló jáde nísìn nínú voice notes, nínú àwọn voice note ẹ̀ ń gbọ́ yẹn, ó wà ń bẹ̀ wípé tẹ́ ẹ bá sọ wípé ẹ Wùnmí gún Mohbad pa, òun ò gbà, bọ̀tẹ́ ẹ bá sọ pé ó lù pa, pé ó lù pa ẹ, òun gbọ́ yẹn, bọ̀ wípé ó gún pa yẹn, irọ́ ni, òun ò gbà.
Ẹnu staircase dẹ̀ ló kú sí, ẹnu staircase ló kú sí.
So, kí la tún fẹ́ gbọ́?
Ó sọ bẹ́ẹ̀, ó sọ nínú àwọn voice note yìí, ó sọ bí tó kú sí pé ẹnu staircase ló kú sí.
Bí wọn torí wọ́n sọ tẹ́lẹ̀ pé wọ́n ní àwọn, wọ́n ní táwọn bá ra aṣọ pé àwọn máa tó rà fún ìyàwó wọn from day one nígbà tó fẹ́ yín. Ṣe rí bí ní gbogbo ẹbí ń ṣẹ̀bi wọn? Ìjọ ṣẹgbọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, àwọn ọmọ tó kù ẹ̀ máa jèrè wọn.
Nǹkan tí mò ń sọ ni pé ẹ sì dáhùn question tí mo béèrè lẹ́ẹ̀kan. Voice note yìí ò lè jẹ́ relationship ọjọ́ kan, then because voice note tó lọ bí 15, ẹ tí understand nǹkan tí mò ń sọ. Bọ́dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ń parí call, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń parí call.
Kò ń ṣọjọ́ kan, òun náà sọ́njọ́ yẹn nígbà tí woman yẹn sọ̀rọ̀ síwájú lẹ́ẹ̀kan yẹn, ó ní òkè ẹ̀yin lẹ pè mí níjọ́ yẹn, ẹ get. Wọ́n ti wọ́n sọ̀rọ̀ kó ṣe ẹ̀kan náà, kó ṣe méjì, ó dàgbé wọ́n sọ̀rọ̀ lẹ́nu yẹn kàn ká sílẹ̀. Ẹni yẹn ka sílẹ̀.
Tó bá yẹ pé nǹkan tí bọ̀dà Yomi ń sọ, nǹkan tí bọ̀dà Yomi ń sọ, mo get it right.
Bọ̀dá Yomi wo?
Tó bá yẹ pé, ah, sorry,
Sọ bẹ̀rẹ̀.
Onídògún bùrọ̀lá, nǹkan tí bùrọ̀lá ti ń sọ ni pé tó bá yẹ pé kì í ṣe ọjọ́ kan, why tó máa finish ẹ̀, tó dẹ̀ máa continue níbi tó finish ẹ̀ sí? Àbí ṣèbí nǹkan tẹ̀ ń tẹ́ láti sọ ni?
Wọ́n ń parí call.
Wọ́n parí call, wọ́n dẹ̀ end ẹ̀, wọ́n dẹ̀ ń continue níbi tó dẹ̀ end ẹ̀ sí náà tún máa ti continue.
end You know what I'm saying? You got it.
Big Tẹ́tẹ́ Mama T.
Lágbára Ọlọ́run. Kú àkúfà.
Eh?
Máa play lọ sà. Ẹ bá wa power tap, everybody, ẹ power tap, ẹ
Ẹ̀ní sunkún ọmọ, ẹ̀ní fojú sunkún ọmọ mọ́, ẹ̀dẹ̀ ní mọ bojì ọmọ mọ́ lágbára Ọlọ́run. Àwọn tó pọ̀, Ọlọ́run máa mú ògo ọmọ yẹn á dá padà lé wọn lórí, lé àwọn tó kù lórí, wọn á lè lò fún yín lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí peace reign.
Ẹ̀yin gan ayé tán mọ́ nínú mọ̀tẹ́ ìmọ̀ màmá òjíṣẹ́ Ọlọ́run ní ṣé ògo méjì máa ń wà nù ẹbí? Ṣé kò ní trigger ara wọn? Ṣé negative àti positive tó ń bá forí kanra wọn, báwo náà ṣe máa rí? Ẹ lọ wo ti àwọn P Square, ṣé wọ́n ní rẹ̀pọ̀? Wọ́n ẹ̀rí bọ́n ṣe ń trigger ara wọn, ṣé wọ́n gbádùn ara wọn? Àníkábọ̀sì bọ́ sí ẹ̀yin òbí ìbejì, ògo yẹn lẹ wá rò pé kẹ́ ẹ build àdúrà. Àdúrà ò ṣe ti go viral ládùúrò orin tó ṣe àpàlà ń bá èmi máa pa ẹnu ẹnu ọ̀pọ̀lọ̀ fi ń pa ojú ọ̀nà èmi mo pa.
Ah, God's protection da àpàlà ń pa, àpàlà ń bá.
Àpàlà ń bá èmi mo pa tó kọ kò ṣe go viral. Wọn ṣe play lẹ́jọ́, wọn ṣe ti fún ní tọ̀ kó wá lọ Canada tọ̀ kán wò pé ògo tá tí ẹ̀gbọ́n ò rí lò ó yà wọ ló kàn. Ẹ sọ di bàbá Tinubu, èmi ló kàn. Ẹ rò pé bọ́n ṣe ń ṣe nìyẹn, òyìnbó ni tẹ bá ń gbọ́, ó ti lọ, ó ti lọ nìyẹn. Mohbad ti lọ.
Wọ́n ṣe bá ti ṣe collabo.
Ah, ó ti lọ́wọ́. Kí ló tọ̀ pé fún kán wá collabo orin tí apálàmbà ẹ, èmi mo mọ bó ṣe ń ṣe mí, ẹ fi mí sílẹ̀, ara ń kan mí, èmi mo mọ bó ṣe ń ṣe mí, ẹ fi mí sílẹ̀, ara ń kan mí.
Ṣe mọ̀ pé nǹkan tó fi tàn ya Mohbad nígbà tí Mohbad ṣẹ̀kú nìyẹn, kó fọkàn balẹ̀, àdúrà wà ń bẹ̀.
Ẹ nà ìyẹn náà, ìyẹn pẹ̀lú nǹkan tó fi gbé mọ́ra.
Nǹkan náà fi tàn á nìyẹn pé má àdúrà gan máa blow jọ ẹ̀gbọ́n ẹ̀ lọ, má worry.
Ìyẹn ló ṣe gbé gbogbo ilé ayé lé àdúrà lé lórí pé òun jẹ́ kóun ya gbé já ilé ìgbà lọ́wọ́ yìí.
Àwọn tó lórúkọ mélòó ló ti bá ya fọ́tò?
Ẹ jẹ́ kí peace
Sọmọ peace tẹsán yìí, mo tún sọ orúkọ ọmọ yẹn. Mo ní nǹkan tó fi sọ orúkọ ọmọ yẹn ní Peace ni pé yẹ kí peace rẹ ní ìyá ìyá ìfi bàbá ẹ̀ ti ṣe peace, wọ́n á sọmọ yẹn ní Peace. Ọba tá à ń ṣe kò mọ̀ ìyá mi rẹ̀ báyìí, ọ̀tá ló jẹ́ fídíò sí o, kò fẹ́ rí mi o. Èmi kàn gbà fọlọ́run, mo gbà fọlọ́run gbogbo àtà ṣe ìyàwó yẹn gan.
Ṣẹ́rí ẹ̀yin tẹ́ máa lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Mohbad, ẹ má máa ọ̀rọ̀ ọ̀fẹ́ ni, ẹ má máa bá sọ̀rọ̀ ọ̀fẹ́ jù. Tó bá ti lọ sínú ọ̀rọ̀ ọ̀fẹ́, ẹ gbé kúrò ńbẹ̀, ẹ gbé padà sí ikú ọmọ ẹ̀. Òun ló ń control yín. Ẹ wò, ẹ dẹ̀ ní opportunity, ẹ gbé kó ọ̀rọ̀ ọ̀fẹ́ lòun, ẹjọ́ ọ̀fẹ́ lòun ro, bóyá fẹ́ dóko òjò sí lòun rò gbogbo nǹkan. Ẹ gbé, ẹ bá refresh ọpọlọ ẹ, kẹ́ gbé padà sí ikú wo ló pa Mohbad. Àbí kí lẹni mo wí? Èwo?
Yeah, Bọ́dá Lati, Bọ́dá Lati, you are right, but nǹkan tí yàn bá mọ̀ jẹ jù náà máa fi mú o. Tán bá bá wọlé síbi ọ̀rọ̀ oko òjò sí yẹn, tí tán bá bá wọlé síbi ọ̀rọ̀ oko òjò sí, ó ṣeé ṣe kán má lè rọ́rọ̀ gbà jáde lẹ́nu ẹ̀. But òun nìkan ló mọ
Ní fún wọn látẹ̀ńṣọ̀n o, kò ní fún wọn látẹ̀ńṣọ̀n o.
òun nìkan ló mọ bó ṣe ń ṣe, so ibẹ̀ náà ti lè gbà wọlé sí.
Wọ́n gbàdúrà sí mi pé Ọlọ́run fẹ́ èmi ṣáà ni mo bí ọmọ yìí, wọ́n gbọ́dọ̀ fẹ́ lómi ìṣe ní fẹ́. Tẹ bá rí jọ́ọ̀kù mọ̀ nìyí, jọ́ọ̀kù mọ̀ nìyá tí mo ṣe dúró ní ẹ̀ mọ̀ pé ìyá ọkọ.
Mummy, ọ̀rọ̀ á jà fún yín, ẹ má worry mummy. Ogun ẹ rí ẹ̀yin ní láti ilé bàbá yín, ẹ lógun. Mummy, mi ò lè tàn yín.
Ó ti ẹ̀ pọ̀, àwa náà mọ̀.
Ogun wà ní láti ilé bàbá.
Ẹ jẹ́ káwa náà dúró náà ló bá wa ṣẹ́jú tó ṣe.
Ṣé rí ogun ilé bàbá yín, òun ló ran ogun ti ilé ọkọ méjèèjì wá papọ̀. Ọkọ lógun, ìyàwó lógun, ogun méjèèjì yẹn wá rọra wọn, òun ló fà á mummy. Tó bá yẹ pé láti day one pé bóyá ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo sọ fún bọ̀dá mi, mo ní tó bá yẹ pé spiritual church lẹ́ ń lọ.
Ah, ṣe ti gbọ́? Ó confirm sí àbúrò bàbá Mohbad ni, àbúrò bàbá Mohbad.
Bọ̀dá mi. Mo sọ fún bọ̀dá mi.
Mo sọ fún bọ̀dá mi.
Mo sọ fún bọ̀dá mi, mo sọ.
Bóyá sẹ̀lẹ̀ tàbí sẹ̀lẹ̀, gbogbo eléyìí ni iṣẹ́ message tí màá máa jáde tó máa ní kẹ́ ṣiṣẹ́ báyìí, ẹ ṣiṣẹ́ báyìí lé lórí, ẹ ṣiṣẹ́ báyìí. Èmi gan nípa ikú ti ìlérí, ẹ̀mí Ọlọ́run ò fi hàn mí. Mo kàn rí pé ìràwọ̀ kan já láti òkè, ìràwọ̀ yẹn tóbi.
Mo ní mo wà lórí òkè ara kejì, wọ́n ní ẹ gbàdúrà, ní àwọn kan fẹ́ já o, ṣùgbọ́n àwọn yóò gbọ́dọ̀ já, ṣùgbọ́n owó tó bá dẹ̀ ti já tí àdúrà yóò bá
Ẹjọ́ yìí ti pọ̀ ju owó tó wó tó wó.
Ọlọ́run mọ̀ pa ẹ̀.
Ó mọ̀ nípa ẹ̀ o, mummy.
Àwọn obìnrin tá a lé ní 1 million.
Tí gbogbo nǹkan bá ṣẹlẹ̀ lẹ máa ń fọlọ́run console ara yẹn. Ọlọ́run ò mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run ò mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run ò mọ̀ ń pa, kò mọ̀ ń pa Ikú Mohbad, wọ́n pa á ní Ọlọ́run kankan ò mọ̀ ń pa ẹ̀. Ẹ má máa rògbò Ọlọ́run.
Ẹ pààyàn, ẹ lọ́lọ́run mọ̀ ń pa ẹ̀ abẹ́ ọwọ́ ara
Ẹ pààyàn, ọlọ́ ẹ wá dọ́lọ́run mọ̀ ń pa ẹ̀. Báwo lọ́lọ́run ṣe mọ̀ ń pa ẹ̀? Ọmọ Ọlọ́run ṣe máa múrò ògo bẹ́ẹ̀, á dẹ̀ fọwọ́ ara ẹ̀ ba nǹkan ara ẹ̀ jẹ́. Ṣọlọ́run máa fọ tún nǹkan ṣe kó tún fọwọ́ ara ẹ̀ bàjẹ́ fún àwọn tí ayé wọn ò bàjẹ́, tí ó yẹ pé ó ní clause nínú. Ẹ pààyàn, ẹ ní Ọlọ́run mọ̀ ń pa ẹ̀, ẹ wá máa fọlọ́run console àwọn èèyàn. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa kíni?
First lady, how do you get to know that she's Lanre Teriba mother-in-law? Báwo lẹ ṣe mọ̀?
À ń bolẹ̀ tó gbé wa lọ yẹn, kí ló dé?
Bọ́dà Látì Bọ́dà Látì o.
Láti agboolé bo síbo?
Wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní ìyá ìyàwó Lanre Teriba ni.
Bọ́dà Láti.
Náà yọ ọkọ ẹ̀ ni.
Bọ́dà Látì o, àbúrò yín kan wà ní comment àbúrò yín kan wà ní comment section yẹn, wàláì ọmọ ọ̀tá ni, wàláì ọmọ ọ̀tá làǹtí yẹn.
Ọlọ́run má jẹ́ ọ̀pá wá lórí social media yìí.
Ta ló ní tọ̀hún?
JK International ni, wàláì ọmọ ọ̀tá ni wọ́n, ọmọ ọ̀tá.
Ó ti da lérú látàárọ̀, ó ti ń da lérú.
Irọ́ bọ́ ṣe pé bọ̀dá Látì ó yẹn ló tiẹ̀ pa mí lẹ́rìn.
Òun ló lórí oko comment section lábẹ́ ẹ̀, òun ló lórí oko comment section. So continuity.
Fẹ́ kẹ́ sunkún mọ́ mọ́mì, òun ni mi ò ṣe fẹ́ kẹ́ sunkún mọ́.
Ẹ bá yà ṣe gbàdúrà bí wèrè.
Ọlọ́run Ẹ Ọlọ́run mọ̀ sí.
Ọmọ mi. Gbogbo la gbàdúrà. Ẹ níjọ́ yẹn sá, ó tún lọ pé kí ọmọ mi máa kú. Ìwọ abiyamọ, kíní kan kíní kan àti mo dẹ̀ mọ́ bá àwọn ọmọ mi.
Ìyá yẹn dẹ̀ fẹ́ end the call. Ìyá Mohbad, ọ̀rọ̀ sì ń gbé lẹ́nu. Abájọ náà ṣe rí enough record. Ọ̀rọ̀ máa ń gbé tó bá ti rẹ́ni sọ̀rọ̀ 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 lèèyàn máa dà. Ẹ ti mọ̀ pé nǹkan wà nínú ìyá Mohbad. Ẹ̀yin tẹ́ ń lọ bá ìyá Mohbad, tẹ́ ń lọ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Mohbad, ẹ máa bá wa farabalẹ̀. Ẹ gbé tó bá ti ń sọ̀rọ̀ ọ̀fẹ́, ẹ má máa ṣe love in Tokyo too much. Ìfẹ́ ló ń dà láàmú. Ẹ bá wa fi ọ̀rọ̀ fẹ́ ní kó gbọ́rọ̀ fẹ́ ẹ sẹ́gbẹ̀ẹ́ kan wà. Ìyá yìí, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe máa wọnú ẹ̀ lọ. Kí ló rí? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ ẹ? Màmá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tó ẹ wà ní position tẹ́ ẹ wà justice fún ọmọ yín? Kí làṣírí àwọn wo ló fẹ́ pa yín? Torí ẹ máa ń tẹnu mọ́ yín pé wọ́n fẹ́ pa yín, wọ́n fẹ́ pa yín. Àwọn wo ni kẹ́ ẹ jẹ́ ká lọ arrest wọn? Àwọn wo lonítọ̀hún? Ẹ sọ̀rọ̀ sókè, ta ló fẹ́ pa yín?
50,000 tó fún mi tó ní kí n fi jẹun tó lọ donate ìfẹ́ pé ọmọ mi ò gbọdọ̀.
Ah, mọ́mì, Ọlọ́run mọ̀ sí, ìyá yẹn ti pọ̀ jù fún
Mo tún lọ sí ìjọ Sunday, mo tún lọ sí ṣọ́ọ̀ṣì ìjọ.
Ṣé Jòsí, justice fún Jòsí? Ṣé Jòsí nìkan la fẹ́ sọ throughout? Tó bá ń gbé kúrò níbí báyìí, ó máa bọ́ síbí. Wọ́n bá ṣe ń gbé kúrò báyìí ló máa bọ́ síbí. Jòsí ni, anything to do with Jòsí. Ìyá yìí gan, ó fẹ́ káwọn jọ máa sọ̀rọ̀ Jòsí ni. Everything is about Jòsí o. Jòsí, love one thing thing, love one thing thing.
Ìfẹ́ bí èjì òwúrọ̀.
Látòkè wá.
Ó mà ṣe o, ìfẹ́ bí èjì òwúrọ̀.
Òwúrọ̀ látòkè wá láti yàn wọ́n ìfẹ́ tó ṣe.
Irú àwọn ọ̀fẹ́ bàbá inú.
Màmá tí ẹ lẹ́bùn orin.
bàbá Máyọ̀wá, kí ló kọ bàbá tùnú? Àwọn ọ̀fẹ́ tó bá
Màmá tí ẹ lẹ́bùn orin.
Wọ́n kọ́.
Uncle àti ẹ jẹ́ kẹ́mi kọrin ìfẹ́ fún wọn.
Ẹ bá ń kọ.
Ẹ kọrin ìfẹ́ fún wọn.
Ẹ bá kọ pẹ̀lú tóní.
Ó ní Bèbí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa àgbàdùn pàràn pàǹtàǹtàtàtàn pàràn tàǹtàǹtàtàn. Bèbí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa àgbàdùn. Aya tó mọ yáyé ló ń ṣe fẹ́ ọkọ rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ kó máa ṣe gbà o. Ìdùnnú ní fọ́yà tó bá mọ̀kẹ́ ọkọ.
Mọ́mí Mọ́jọ́lá Olúwa, ẹ fi ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ sí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀.
Oríire ló jẹ́ fáyà tó bá mọ̀kẹ́ ọkọ Ó ní tèmi o, àyà Àbíkẹ́ mi gbọ́ tèmi o.
Irọ́, onítèmi o, Jòsí, mo fẹ́ tèmi o. Jòsí ni kò ṣàbíkẹ́.
Ó yá. Jòsí yé o.
Onílé mo fẹ́ tirẹ̀ o.
Ó dá Jòsí yé o, yé Jòsí o, yé Jòsí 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 yé Jòsí Jòsí
Onílé mo fẹ́ tirẹ̀ o.
Ó dá Jòsí, Jòsí máa gbọ́. Ó ní lọ́jọ́ ọjọ́ kan mò ń gbàtẹ́gùn, mò ń gbàtẹ́gùn létí òkun o. Àyà àyà kí lè yí o, kí lè yí o, àbọ̀ ọ̀sẹ̀ dé. Ó ní lọ́jọ́ ọjọ́ kan mò ń gbàtẹ́gùn, mò ń gbàtẹ́gùn létí omi o. Àyà àyà kí lè yí o, kí lè yí o, àbọ̀ ọ̀sẹ̀ dé.
Àṣé Àbọ̀sẹ̀dé, àṣé Àbọ̀sẹ̀, àṣé Àbọ̀sẹ̀dé ni bèbí. Àyà ìyá kí lè yí ó, kí lè yí ó, ará àdúgbò. Jòsí bá kí Bọ́sẹ̀dé mọ́lẹ̀ ó bá nà ní pọ́nrán e.
Ẹ fi ìpilẹ̀ṣẹ̀ sí ìpilẹ̀ṣẹ̀.
Jòsí yé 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 yé, Jòsí Jòsí o, ó ti bá Bọ́sẹ̀dé rèlé yé, Jòsí Jòsí o, ló bá di màmá blessing búlẹ́ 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 búlẹ́. Àyàyà kí lè yí ó, kí lè yí Àbọ̀sẹ̀dé. Àṣé èrè àrélù, àṣé àrélù, àṣé àrélù ló wá wò é. Àyàyà kí lè yí ó, kí lè yí ó, Àbọ̀sẹ̀dé. Oyún ló gbẹ̀yìn àrélù o ní yàrá Jòsí o.
Ẹ ti pọ̀tẹ̀ sórí, ẹ ti pọ̀tẹ̀ sí, ẹ ti pọ̀tẹ̀ sí. Ẹ ti pọ̀tẹ̀ sórí. Ẹ má ti jà Bọ́sẹ̀dé o, èmi ò láìkì nǹkan tẹ̀ ṣe yìí, ẹ ti pọ̀tẹ̀ sí.
Mo ti dákú sí mi o.
Wàláhì, ọlọ́ba ẹ̀kẹ́ pàyà bàbá Mohbad. Ẹlẹ́dàá bàbá Mohbad, ẹlẹ́dàá ìyá Mohbad ló máa da fún bàbá Mohbad.
Ojú wa ló dẹ̀ máa ṣe.
Àwọn ẹ ti ń ṣe pé o, ẹ ti ń ṣe pé o.
Ẹlẹ́dàá Bọ́sẹ̀dé ló máa dá fún Jòsí.
Ẹlẹ́dàá
Nítorí nǹkan tó ṣe fún Bọ́sẹ̀dé.
Torí nǹkan tí bàbá Mohbad ṣe yìí, ó gángan ló ń jẹ́ nǹkan náà.
Òun náà ni kéèyàn dẹ̀ máa fi nǹkan yíyàn lójú báyìí.
Ẹ mọ̀ pé bàbá ń ga síbẹ̀ ni. Ẹ mọ̀ pé bàbá ń ga síbẹ̀.
Ṣé ẹ wá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé bàbá ga
Ṣé wá rí lẹ́nu
síbẹ̀, wọ́n sí gbọ̀nlẹ̀.
mẹ́ta yìí, bàbá wa ń fine sí i.
Ah, wọ́n sí gbọ̀nlẹ̀.
Bọ́dá láti ẹni sùúrù, ẹni sùúrù. Bọ́dá láti o bìrì níwọ̀n, ẹni sùúrù, ẹni mọ́mí mò ń jọlá olúwa, mọ́mí mò ń jọlá olúwa.
Present sir, present sir.
Ẹ send account number yín sí mi, ẹ ti jẹ ẹ̀bùn ₦10,000 látọ̀dọ̀ mọ́mí wa kan tí mi ní dárúkọ fún yín, but wọ́n sọ wípé kẹ́ ẹ tún orin yẹn kọ fáwọn, wípé àwọn ń gbádùn ẹ̀ níbi táwọn wà. Ẹ send account number yín sí mi, ten thousand naira.
Ó ní bèbí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa àgbàdùn.
Ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ mute.
Tata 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 tata. Bèbí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa àgbàdùn. Ìdùnnú ńlá ní fún àyà fọkọ tó bá mọ̀ kẹ́. Ọ̀rẹ́ mọ́ra. Ìyá Mohbad o, fa bàbá Mohbad mọ́ra yé fọkọ rẹ̀ mọ́ra.
Ẹ má káwọn justice ìlú Wọ́n máa wá fún yín.
Jọ̀wọ́ polólùfẹ́ rẹ̀ mọ́ra o, ee fọkọ rẹ̀ mọ́ra. Fa bọ̀bọ̀ rẹ̀ mọ́ra yéyeye, fa bọ̀bọ̀ rẹ̀ mọ́ra. Ọ̀rọ̀ ọkọ ló wà nílẹ̀ yìí, òun ló lè parí ìjà. Tó bá wá parí ìjà tán sẹ́, àwa gba justice fún Mohbad lágbára Olúwa. Jòsí yé o, tí bá pé ẹ kó dá mi lóhùn o, jọ̀wọ́ lọ parí ìjà pẹ̀lú Àbọ̀sẹ̀dé o, jẹ́ kó parí bẹ́ẹ̀ yẹn o.
Kó jẹ́ àrímú ni o.
Ó yá.
Ẹni kọ́ lọ parí ìjà kó jẹ́ àrímú.
Jẹ́ kó parí yeyeyeye, jẹ́ kó parí bẹ́ẹ̀ yẹn o.
Ẹ ṣé gan, thank you.
God bless you, sir.
Now, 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 ẹ wo bàbá àgbà yẹn lélẹ́yìí.
Láti ẹ pàtẹ́wọ̀.
Bàbá ọjọ́ yẹn mà rí o, Joseph, ẹni tí wọ́n ti rò pé kí ni kò lè bá wa jẹ́ ènìyàn mọ́ o, padà ẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé
Àìntáyé fọwọ́sọ̀yà pé ọmọ wa, ọkọ wa ni.
Jòsí ọjọ́ yẹn dẹ̀ ní o.
Ọmọ wa kọ́, ọkọ wa ni.
Ẹ̀hẹ́, òkè ọkọ wa ni ká lò.
Àlọ́ba.
Jòsí ọjọ́ yẹn dẹ̀ ní
Bàbá tàwa ni, bàbá tàwa ni báyìí.
Ẹni tí wọ́n ti rò pé kí ni kò lè bá wa jẹ́ ènìyàn mọ́ padà.
Kò lè bá wọn jẹ́ nìyàn mọ́ o.
Ẹ wo bàbá Jòsí bóyá rí sí.
Ọkọ̀ táyé ń fọwọ́ sọ̀yà pé ọkọ̀ wa ni.
Ẹ wá lọ wo bàbá Jòsí sí. Ó wá ń wọ bàbá, ó wá ń wọ ìyá Mohbad lójú.
Bàbá Jòsí sìn sí ẹgbẹ́ sísìn, ẹgbẹ́ tí bàbá Jòsí sìn yìí, ẹgbẹ́ síta.
Bàbá Jòsí ìgbà yẹn lélẹ̀. Ẹ jẹ́ wo Kẹ wá wo bàbá sí.
Ẹ wo bí bàbá ṣe post. Òun ló ń lọ Bọ́sẹ̀dé yé. Bàbá ti fine.
Jẹ́ wá bàbá.
Bàbá dẹ̀ sí gbọ́lẹ̀. A máa rò ó ni pé Jésù, ah, ǹjẹ́ òun ni mo tún fẹ́ tọ́ kínní ìwò ó lè.
Tó bá ń gbó ti lọ. Ó ti lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Ah, wàhálà tí ìyẹn ni kẹ́ má sọ o. Ah, no, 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 no. A lè sọ, ẹ má sọ bẹ́ẹ̀.
Lọ be renewed, ó ti lọ.
Ah, ẹ máa tánra yín onílé, ẹ máa tánra yín.
Tó bá ń gbọ́ ti lọ.
Ó mà nídìí.
Ṣèbẹ́ ti rí pé lòun máa jáde.
Bàbá máa láìkì dì. Ah, tó bá jùdí lásán.
Ẹ má try bàbá o.
Ṣé bàbá wo ló like ìdí? Ṣé bàbá ti ta sẹ́yìn rí ni? Èwo ni bàbá like ìdí? Ẹ fẹ́ lọ gbàdúrà kí bàbá mi lọ kó sínú.
Sẹ́yìn nídìí rírí ni Sẹ́yìn bí mo ṣe rí ni.
Ẹ fẹ́ lọ gbàdúrà kí bàbá mi lọ kó sínú kòtò ayé dà.
Ẹ wo kòtò.
Ẹ wo kòtò babaláwo, kòtò ìjọgbọ́n. Ẹ Ariwo dà tá a fẹ́ mọ́, àwa ò fẹ́ yẹn mọ́, ó ti lọ, ó ti lé.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. You see? Fine boy.
Bàbá rèé.
Fine boy. Ah, ìmọ́lẹ̀ jọba bẹ́ẹ̀ bàjẹ́.
Ọbẹ̀ ta ní kò dùn lọ́jọ́ sí, Olúwa ti foyín sí.
Ọ̀dà láti o.
Ẹ
Ẹ kẹsùn máa gbọ́ o.
Ó ti
Ó ní ọ̀rọ̀ ọkọ pẹ́láya ayé ẹ má má dá sí kó tó tóṣù 6 á parí o.
Gbogbo àwọn òpònú kan tó rí pé
Bí o.
Yé á parí o. Ọ̀rọ̀ Jòsí pẹ̀lú Bọ́sẹ̀.
Ẹni wish ó dẹ̀ dùn mí pé mi ò mú orin kọ o.
Gbogbo social ẹ má má dá sí.
Ẹni wish bàbá mi ní aburú o, màá sọ back to sender, back to sender, back to sender.
Kó tó tágò 6 yé á parí o.
Ẹni wish bàbá mi ní ohun tí mi ò fẹ́ o, màá sọ back to sender.
Bàbá gan lọ farabalẹ̀ ṣe photo shoot ni o.
Back to sender.
Ah, ó ga o.
Ẹ irọ́ o, ẹ máa gbọ́ o.
Ó lágbára ni.
Ok, mò ń bọ̀ nà máa.
Ẹ wá gbọ́ o, mo ní.
Ẹ wò, ẹ kìlọ̀ fún bàbá náà o. Kí ló dé ganan sọfẹ́ pa Bọ́sẹ̀ ni? Ẹ wo gbogbo nǹkan tó ń ṣò tó ń ṣò.
Ẹ máa gbọ́.
Ẹ máa wo gbogbo bí bàbá yẹn ṣe ń ju fọ́tò tó ṣe fẹ́ ṣe Bọ́sẹ̀ léṣe.
Mọ̀mí Adépéjú, ẹ máa gbọ́. Ó ní ẹni rí kan ee tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o.
Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o.
Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́.
Ẹ kéré màmá.
Sọnù ńkọ́. Ta ló wá fẹ́ kú pẹ̀lú ẹ̀ báyìí? Ẹ
Ayé lọ́ba.
Ẹ máa mórí ọ̀tẹ̀
Mọ́mí Mọ́jọ́lá Olúwa.
Ayé lọ.
Ẹ máa mórí ọ̀tẹ̀.
Mọ́mí Mọ́jọ́lá Olúwa. Mo máa gbà yín mọ́ pásítọ̀ lọ́wọ́ o.
Ó yá dúró náà. Wọ́n ní wẹ̀yìn ẹ̀ o.
Ó dà pé nǹkan ń ṣe Nǹkan ń ṣe yín, tí ní kí wọ́n máa ṣe pè fọkùnrin o.
Wọ́n ní sùn ẹ̀gbẹ́ lọ́kọ títí.
Ìyàwó yín pọ̀ sí nìyẹn. Onílé ìyàwó yín pọ̀ sí.
Ah, mọ́mì màlá ń pè yín.
Kí lẹ sọ?
Mọ́mì màlá ń pè yín. Ẹ má dà sọ̀rọ̀.
Irọ́.
Kẹ tó wá máa forin ọ̀tẹ̀ máa kọrin
Irọ́.
Mama T.
kẹ máa forin dalérú.
Mama T.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ yín ni mo jẹ́.
Àìdùn ọbẹ̀ láwọn lè mú mẹ́jọ̀lá. Ó ní bọ́sọ̀ bá ti dùn máa mú gbá.
Kí
Mama T nìyẹn. Ẹ rántí padà ń wé ìdí wa lọ́jọ́ lọ́jọ́ rálì yìí.
kí bàbá kí bàbá tó lè ṣe kẹrí àwọn òpònú Ẹ máa gbọ́ o, ẹ mute ná.
Ọmọge ọmọge Bọ́sẹ̀ gbé wá o.
Kí bàbá tó lè gbà láti ṣe photoshoot yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ pọ̀. Torí àwọn òpònú kan nísìnyí, wọ́n lè tún twist ẹ̀ pé ṣé photoshoot ló kù bàbá kù. Kí bàbá tó lè gbà, àwọn èèyàn bẹ bàbá wípé kán jọ
Yes sir, wọ́n ti sọ ariwo ọjà ni wọ́n yẹn. They said it already.
ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ pọ̀.
Wọ́n ti sọ, mo ti gbọ́, kì í ṣe platform méjì mẹ́ta mo ti gbọ́ mọ́.
So ẹ̀yin òpònú, kẹ má twist ọ̀rọ̀ wa tẹ bá ti ń rí fọ́tò.
Àti bàbá ṣe fọ́tò shoot ṣé àwọn ò
Ẹ wo bí
Mama T.
lọ sí ṣọ́ọ̀bù.
Ẹ wo bí báyìí.
Máa sọ. Ẹ má sọ̀rọ̀ lọ bí tẹ́ fẹ́ sọ̀rọ̀ lọ́mọ mọ́mì là ń pè yín.
Ẹ jọ orin tá a fẹ́ máa kọ fún kí orí
Ẹ sọ̀rọ̀ tí.
Ẹ jọ.
Èrò màmá tí máa gbọ́ orin tá a fẹ́ kọ fún Jòsí sìn.
Mọ́mí mo ń jọlá Olúwa ẹ
Ẹ má bínú, ó dàbí pé àbọ̀ ìfẹ́ sọ̀rọ̀ mà.
Ìyẹn ìgbàlì mi.
Mọ́mí mò ń jọ́ lọ́lú, ẹ bá mute mà, ẹ bá mute mà, ẹ jọ.
Okay sir.
Ẹ jọ.
Okay sir.
Lẹ́sìn kan wà ní inú voice note àgbọ̀ yìí, mo fẹ́ kẹ́ fọkàn sí. Ìjọba rí pé àwọn méjèèjì yẹn sọ̀rọ̀ débi kan pé ikú tó pa Mohbad, pé ikú àtọwọ́ Ọlọ́run ni, ṣe gbọ́ bẹ́ẹ̀?
Ẹgbọ́n nǹkan tí màmá Mohbad sọ pé òun sọ bẹ́ẹ̀ náà pé òun wà lórí òkè, pé wọ́n sọ pé káwọn pé wọ́n tó bí 1 million jẹ́ pé káwọn gbóhùn ẹ̀bẹ̀ sókè pé ìyàwó yóò gbúdọ̀ já. Ṣé wọn pé ẹ̀yìn ìgbà yìí ni bàbá ní pé lọ́ọ́ má ṣọ wá kán fi ṣe ìràpadà fún ọmọ yìí tó kọ̀. Ṣe ti wò sí àwọn bẹ́ẹ̀ yẹn wípé ikú tí wọ́n sọ pé ó ti gbọ́ láti church ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ó gbọ́ láti church ẹ̀ pé wọ́n sọ pé ìràwọ̀ kan fẹ́ já. Ẹ̀yìn ìgbà yẹn ni bàbá ọmọ sọ pé lọ́ọ́ bá aṣọ ọmọ wá kàn fi ṣèràpadà fọ́mọ yìí. Ó wá kọ̀, ó má aṣọ yẹn lọ. Ó ṣẹ̀ wá sọ pé ẹ wọ́n pa ẹ́ lọ́mọ. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn pé eléte lobìnrin yìí? Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀.
Sir boy, you are right. Eléte ni woman yẹn.
Olórí ẹbí, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n ti ó ti gbọ́ ní church pé wọ́n sọ pé ìràwọ̀ kan fẹ́ já.
Ó ti manipulate ara ẹ̀.
Ṣe tún rántí àbọ̀ì? Ṣe rántí wípé nígbà kan ó ti sọ rí wípé òun mọ̀ nípa bí Wùnmí àti Mohbad ṣe fẹ́ ra? Ó ti sọ rí nígbà kan wípé òun mọ̀ ń pa ẹ̀. How come nísìn tó ń sọ wípé Jòsí ló mọ bọ́n ṣe jọ fẹ́ ra wọn? How come? Ètè ẹ̀ pọ̀ gan tí òun ṣe kékeré, ó wá ń jáde nísìn, ó ń pretend bíi pé òun ò mọ̀ kankan.
Wọ́n fúnra ló ti gbọ́ ní church pé sọ pé ìràwọ̀ kan woman yẹn sọ pé ikú Ọlọ́run ló wá, ikú àmúwá Ọlọ́run ni. Òun ní tòótọ́ ni ó lóun ti gbọ́ ní church kó tó ti gbọ́ kú yẹn pé ní orí òkè. Tẹ bá play bẹ́ẹ̀ dáadáa, nǹkan ló sọ nìyẹn. Ó ní lórí òkè ó lọ sọ pé káwọn gbóhùn ẹ̀bẹ̀ sókè pé ìràwọ̀ kan fẹ́ já, pé kí ìràwọ̀ ẹ̀ má bàa já. Ẹ̀yìn ìgbà yẹn bàbá ọlọ́mọ tọ̀ wá pé kó lọ má ṣọ wá o.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ kú ètò. Mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí àgbọ̀ ìsọ yìí ni. Sẹ́ni àṣà àtìgbà tí wọ́n ní kó lọ mú aṣọ yẹn wá, kò tí ì mọ worth glory ọmọ yẹn at that time. Kò tí ì mọ glory worth ọmọ yẹn. Ká ló mọ glory worth ọmọ yẹn at that time, á ṣe gbogbo nǹkan tó ní kan ṣe. Ìgbà tọmọ yẹn kú tán, tó rí pé ah, ògo yìí bọ́mọ òun lọ́wọ́, ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun náà rí fáàsì lórí òkè yẹn at that time.
All right.
So as obìnrin, we need to stand fún àwọn ọmọ wa anywhere tó bá wà. Contribution tèmi nìyẹn. Ẹ ṣeun sir.
All right. Ẹ ṣe. Ọ̀yà, tó bá dọ̀la mi ò pẹ́ lọ.
Ìgbà tó wá pé kò ṣe tú wọ́n nígbà tí Mohbad kú ni.
Kí lẹ wí?
Ẹ kálẹ́ sà, olórí ẹbí, ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà.
Ṣé wà yá ọ̀rọ̀?
Onílé. Dádì àbọ̀ Mọ́mí ṣíjú onílé, gbogbo àrà tẹ́ ń dá látàárọ̀, mò ń gbọ́ yín.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ kálẹ́ mà.
Àbẹ̀rò bẹ́ẹ̀ mi ò sí ń sàlẹ̀, mo wà ń sàlẹ̀ o. Ẹ máa ẹ continue bíìrì ni o.
Àṣebẹ́sẹ̀ṣẹ̀ wọlé sí ni èwo ni ẹ wà ń sá ṣebí ìyálé lẹ́yìn ìyálé lẹ́yìn ẹ máa fa ẹ má jẹ́ kára yín gbóná.
Ẹ kalẹ̀, good heart. Onídìí Ẹ continue, ẹ má sọ pé kinní má yes.
You're welcome.
Voice note tẹ gbọ́ yá àní padà síbẹ̀ mọ́. Ẹ ní láti sọ nǹkan tẹ ṣe analysis voice note yìí. Voice note pọ̀ nílẹ̀ tá a sì máa ṣe.
Ìfẹ́ ló mú ìyá Mohbad, olórí ẹbí. Ìfẹ́ ìyá Mohbad sì love bàbá.
Èmi ti gbalé mọ́ everybody yín lọ́wọ́, ẹ gbàgbé.
Ó sì love bàbá gan.
Èmi ti kó dé ń tèmi.
Ta ló kó dé?
Ọtí bẹ́ẹ̀ ló lọ́kọ́.
Ee, ọlọ́mọ ẹ̀kẹ́ kẹ́ fi.
Daddy aboy, ẹ̀ka onílé ni àlèpọ̀ onílé mi ní number one, so kò nídìí ẹyin mi, ẹ máa tó bọ̀, mo wà lé. Daddy aboy, ẹ̀ka lẹ́sà.
Èmi ò kúkú láìkí kéèyàn kan máa sọ pé ohùn mi jọ téèyàn kan.
Ẹ ṣé gan, God bless you sir. Ọ jíṣẹ́ fún mi o.
Wọ́n máa lóhùn mi jọ téèyàn kan.
Daddy aboy, ẹ ṣé gan, God bless you sir.
Why tẹ máa lóhùn mi jọ téèyàn kan?
Ẹ ṣé gan, God bless you sir. Ẹ ṣé gan, ara appreciate. Àmọ́.
Gbogbo èèyàn like smile yìí.
Ẹni rere.
Ah.
Àbọ̀ì, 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 mo wí pé tí n bá pè ẹ́ kó dá mi lóhùn. Àbọ̀ì, kó má fi gbígbọ́ yé, kó má fi gbígbọ́ ṣaláì gbọ́ o. JK International yé lónìí tèmi máa gbọ́. Mo ní pé òjò tó rọ̀ tó kú ìkòkò lágbàlá ẹ̀kẹ́ títì kẹ́. Òjò òun ló rọ̀ sínú pẹ̀rẹ̀ tí kò dẹ̀kún.
Mọ́mí, mò ń jọlá Olúwa.
Tó bá ní ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀ onílé. Mo ní ti rí ọlátúnlẹ̀ ṣàlàyé.
Mọ́mí, mò ń jọlá Olúwa, ẹ gbọ́ message mi o.
Óyá. Onílé alọ́ba ṣáà máa gbọ́.
All right, ma, that is that about that.
Mo ní pé ó ń ṣá prapra lára mi o.
Mọ́mí, ẹ gbọ́ message mi o.
Ó ń gbá yigiyigi lára mi o. Ìjó óyá, ó ń gbá yigiyigi lára mi o.
Ẹni sùúrù.
Yé.
Ẹ lọ́dọ̀ ẹni sùúrù.
Ìyá ni wúrà ń gbá yigiyigi lára mi o. Ìyá ni wúrà mo ló ń gbá yigiyigi lára mi o. Orúkọ Jésù. Ó ń gbá yigiyigi níṣẹ́ mi o. Óyá, ó ń gbá yigiyigi. Mo fẹ́ sọ fún gbogbo yín pé ah, kọ́mọ yìí má mà kú o. Èdùmàrè, mo ní kẹ́ ẹ má ní àmì àṣẹ o. Gbogbo yín tẹ́ ẹ náwó sí mi pátá, gbogbo yín tó ń bẹ níbí, látòrí olórí ẹbí àbọ̀ì onílé ṣíjú bìrìníù Buddha.
K Money, thank you.
Èmi gangan tí mò ń jọlá Olúwa sẹ́ mama tí ìyá àrọ̀bọ̀ àní kó mọ̀ wá máma kú o Èdùmàrè.
Onílé ẹ̀ka K Money o.
Mama, mọ́mí, mò ń jọlá Olúwa.
Káwa máa fọwọ́ wa gbọ́mọ̀ sí àmì àṣẹ
K Money ní 10K fún yín, kẹ́ send
Money fún yín ten
Ó dá ṣíjú Olúwa máa gbọ́.
account number yín sí wọn bẹ́ẹ̀ yẹn.
K Money fún yín 10,000 o, K Money.
Ṣíjú Olúwa máa gbọ́.
Send account number yín sí wọn bẹ́ẹ̀ yẹn.
Ṣíjú ọmọ wọn ló ń dó ẹgì ọmọ lúlà méjì lójú. Ó yá, ṣíjú mi kẹrẹkẹrẹ ó kẹ ẹ òye kẹrẹ ṣíjú ògo táyé rò pé kò lè búrọ lára ẹ tíjú kẹrẹkẹrẹ ó kẹ ẹ òye ṣíjú ọmọwé ijó ọmọwé yọ o.
Ọmọ mẹ́ríyá o.
Ọmọwé mú ṣọṣọ wulí dòbí gbàmọ̀gbà ò ṣíjú ọmọwé mú ṣọṣọ wulí dòbí gbàmọ̀gbà ò dòbí gbàmọ̀gbà
Ṣẹ́rí ibi tíjà ti máa wà ní kẹ́ ẹ kí Èkìtì tẹ́ ń kí tán yẹn, kẹ́ má wàá kí Ìjẹ̀bú. Mi ì ní mú yín lọ stúdíò kankan. Ẹ̀yin ẹ má kí Ìjẹ̀bú o, ṣe ti gbọ́?
Ẹ bá mi send account number wọn.
Ṣíjú Onílé ọ̀la èèwò mọ̀dá ayé mi sọ o. Iná bá ṣùwọ́ ó dá mi ò lẹ́dàá mi ṣíjú wò mọ̀dá ayé ẹ̀ sọ o. Èèwò mọ̀dá ayé ẹ̀ sọ o ṣíjú. Oore ògo Olúwa mo rí ẹ níbẹ̀ yẹn sẹ́. JK International. Mo ní bẹ́ẹ̀ nìkan fẹ́ sọ pé kò sí irú tó ń ṣe kẹ́ńtàkẹ́ńtà sí ẹ, ó yẹ kó sọ fún wọn pé máa gbé kẹ̀kẹ́ lọ, a ò bá wọn ṣeré mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ drop account number yín o, ẹ drop ẹ fọwọ́ type ẹ bẹ́ẹ̀ yẹn, ẹ drop ẹ, drop ẹ, drop ẹ.
Ẹ drop ẹ síbẹ̀ lórúkọ Jésù.
I need her account details. Ó yẹ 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 yẹ, ẹ drop ẹ, drop ẹ.
Ó wẹ account
Ẹ drop ẹ kí n máa forward ẹ, kí n máa forward ẹ.
Wá kárí kọ́ o.
Onílé.
Ayé ò ní mú yín lóhùn o lórúkọ Jésù.
Onílé, ẹ bá mi
Àmẹ́ o Jésù.
Yes sir, boy, yes sir.
Àmẹ́ o.
Ẹ
Ó yá ṣíjú uye wá mú ẹ ṣe ṣíjú o. Uye wá mú ẹ ṣe Uye wá mú ẹ ṣe.
Okay sir, mo ti gbọ́ sir. Yes sir.
Lórúkọ
Uye wá mú ẹ ṣe wá mú ṣẹ̀yẹ.
Mama T, ọ ti drop ẹ̀. Mama T, ọ ti drop ẹ̀.
Uye wá mú ẹ ṣe. Ó dá Èkìtì kété tó ń bẹ níbí ní ọ̀nà àlọ́kọ̀ oyì kó ràdà Èkìtì láyà làlúbẹ̀ o ìkéléyé mọ̀mí dékè òrógé Olúwa ọ̀nà Èkìtì sálàyà ìwà o ìkéléyé mo ti láyà oyì ògbé yọ, mo láyà oyì ògbé yọ. Ó dá torí gbogbo ọmọ Ẹ̀gbá tó ń bẹ níbí mi ò ọ̀yáyá rẹ̀ mo mọ̀, ọ̀yáyá rẹ̀ mo mọ̀, n ò mọ̀ tí ká máa rojú kókókókókókókókó mi báyìí sí o. Bá a wà èmi lọmọ aláké, èmi láya wọn láké mi ẹ wẹlẹwẹ kú ẹwẹlẹ ẹwẹlẹwẹ kú ẹwẹlẹ ò máa níjọ sùnkún ara wa ẹwẹlẹwẹ kú ẹwẹlẹ. Ó dá gbogbo Ìbàdàn pátá, mo ní pé èmi mà ṣe oríire nìbàdàn o láti ṣe Ìbàdàn sọ mí o
Àwa Ìbàdàn rèé o. Àwa Ìbàdàn rèé o.
èmi mà ṣe oríire nìbàdàn o.
Mo ń record yọ̀rọ̀ bọ̀.
Ìbàdàn sọ mí o. Ó yá, gbogbo wa pátá láti sílẹ̀. Òní ní 30th of November. Mo lẹ́ni tí ò ní jẹ́ àdúpẹ́, ẹni tí ò ní jẹ́ àdúpẹ́, ẹni tí ò ní jẹ́ àgbọ́pẹ́ wá, ẹni tí ò ní jẹ́ àdúpẹ́. Àdìdé láàrin ọ̀pọ̀ ènìyàn, àdìdé láàrin ọ̀pọ̀ ènìyàn.
Àdìdé láàrin ọ̀pọ̀ ènìyàn yóò faṣọ ara rẹ̀ yá. Ó ń gbá, ó ń gbá, ó ń gbá, ó ń gbá, orúkọ Jésù gbá lára mi o, iye. Ó ń gbá igi igi lára mi o, ijó, ijó, ọpẹ́, óyá, mo lè jó sọ́tún, mo lè jó sósì, jẹ́kẹ̀, ijó yẹn dà, óyá, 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 ẹ kúrò lọ́nà gbà.
Ẹ má float wọn, ó ti tó. Ẹ má float. Ó ti tó, ẹ má ṣe party lónìí, ó ti tó.
Òjò kúrò lọ́nà, àjẹ kúrò lọ́nà, òjé ké ń bọ̀ o.
Mọ́mí Monjọlá Olúwa.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ má
Jésù.
Wọ́n bá fi ilẹ̀ rè ah, kí ló dé? Ẹ lẹ̀ múlẹ̀ múlẹ̀ múlẹ̀.
Olórí ẹbí ọ́ gùdù gan.
Pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ̀.
Now ma, mọ́mí Monjọlá Olúwa, as many names tẹ́ bá lè collate lórí àwọn olórí ẹbí official, lórí àwọn fans wọn, ẹ collate wọn jọ, kẹ́ rehearse wọn. Then other platform tẹ́ bá mọ̀ ìpẹ́ ń lọ náà, ẹ collate àwọn orúkọ tẹ́ bá mọ̀ ìpẹ́ lè collate, ẹ rehearse wọn, kẹ́ lè fi wọ́n sínú nǹkan tá a fẹ́ lọ ṣe ní studio. Thank you, ma.
Bóyá ó lè ní nǹkan tó fẹ́ forin sọ́n pa ẹ̀. Wọ́n lè ní nǹkan táwọn fẹ́ ṣe fúnra wọn. Ó ti yẹ tó bá dé studio, because tó bá dé studio.
Ó yé mi, ó yé mi, but ìyẹn náà tún lè ràn wọ́n lọ́wọ́ ni mo ṣe sọ bẹ́ẹ̀. Ó yé mi, sir.
Mo ní ṣé account wọn ní Àkànní Adésínà?
Ó dà bẹ́ẹ̀.
Mọ́mí Monjọlá, ẹ confirm ẹ̀, ṣ'account yín nìyẹn?
Òun ni mo post yẹn, òun ni.
Ok.
Account wọn ni mo post yẹn.
Ok.
Ìjọ́ ló máa ráyè lọ sí studio.
Yeah.
Off the show la máa discuss yẹn, sir.
And again, mama, ẹ good gan-an, ó ti yé yín.
Mo ti screenshot ẹ̀.
Tẹ bá lè láàrin wa wí báyìí.
Ẹ ṣé gan, ẹ ṣé sà.
Tẹ bá ti mọ studio sí, ẹ lè lọ, ẹ kún lè máa, ẹ lè máa ṣe jingle birthday fáwọn èèyàn gan. You are very good. Ó ti yé yín, ẹ good gan.
All right, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir.
Ẹ lè máa celebrate àwọn
Ẹ ṣé gan. God bless you, sir. I'm glad to have you as my
Ẹ máa gbọ́.
producer.
Pattern tẹ lè fi jẹ lọ ni pé tẹ bá mọ àwọn tiyín tó ní birthday, tẹ mọ àwọn tiyín, ẹ get ara yín ready, kẹ́ ẹ lọ ṣe orin fún ẹni yẹn between me and you, láì sọ fẹ́ nìyẹn. Tẹ bá náwó lé orin yẹn, wàhálà, owó orin yẹn máa gba owó lápò ẹni yẹn fún ẹ̀yin ni.
Okay, sir.
Ẹ ti get nǹkan tí mo mean?
Okay, sir.
Bóyá ẹ mo kàn déédéé orí social network, mo dẹ̀ rí pé ẹ ti ṣe jingle fún
Okay, sir. Okay, sir. Ó yé mi bẹ́ẹ̀ ni, sir. Ó yé mi, sir. Onílé, please come and manage me, but ẹ má jẹ́ kí màmá tí bínú o.
Ah.
Kéré ní kémi manage yìí tí báyìí pẹ́ ń kọjá yẹn, mọ́mì dẹ̀ ni mò ń pè yìí. Ẹ jẹ́ kí n manage mi níṣẹ́ tí mo ṣe, mo dẹ̀ lè drive.
Mo ti pa. Màmá tí, ṣé mi ò ní ṣiṣẹ́? Ṣé mi ò ní mówó wálé? Ṣé mi ò ní ṣiṣẹ́? Mo máa ṣiṣẹ́ o, mo ti padà rọ opportunity tí màá fi bọ́ta.
Máa manage bùrà láti máa manage bùrà Bọ́lá. Àwọn yẹn náà ti máa manage obìnrin. Why tó manage obìnrin? Ah, ah. Why tẹ fẹ́ manage obìnrin? Máa manage wọn, máa drive yín, mọ́mí, ẹ má jẹ́ kó nílé manage yín. Kí ló dé? Kí ló dé? Kí lẹ fẹ́ jọ dà pọ̀?
Mọ́mí Monjọlá Olúwa, ẹni sùúrù, màmá tí.
Mọ́mí, ẹ máa confirm àwọn owó yẹn. Ẹ confirm àwọn owó yẹn kẹ́ máa kí wọn.
Mọ́mí Monjọlá Olúwa, ẹ jọ̀ọ́, ẹ máa appreciate àwọn tó ń send yẹn. Ẹ máa appreciate wọn.
Mo gentle, mo hands up.
Mama Mayor, thank you, God bless you. Ẹ ṣé gan, wọn náà wọ́n send 20K. Sake 10K cents, thank you, God bless you, sir. Don't mind our network, our network is very very bad. Bóyá máa ń ṣe ní àdúgbò ibi tó ń gbé nìyẹn.
Ní Nàìjíríà.
Thank you to
Nítorí pé ẹ mọ nǹkan tí talent ò ṣe ń develop fún ara ẹ̀.
Mama, may God bless you, Mọ́mì mi.
Nítorí pé Nàìjíríà, ó dọ̀ ẹ̀jọ̀, nítorí pé Nàìjíríà
Mọ́mì, lórúkọ Jésù, ẹ̀ ní ẹ̀ ní mọ̀ ṣòro láyé o.
Ẹ náwó lé career, àwọn kì í náwó lé career ara wọn.
I'm so grateful, ma. Mama May mi, God bless you, ma. Ẹni
Mo rò pé onílé, mo rò pé get nǹkan tí mo sọ. Irú ìyá yìí,
Yes, Kọ́lá sí, you are right. You are right.
wọ́n náwó lé career ara wọn fún ara wọn, tí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ sí mẹ́ra. Tó bá pẹ́ bíbá ẹ̀ sìn, o lè lọ sọ fún gọ́ọ̀mẹ̀ntì láti support ẹ̀.
Ikú gangan ni sẹ́, ikú gangan ni. Ẹ ṣé gan o, God bless you.
Olúwakẹ́mi, thank you.
Ah, ẹ ṣé gan, Olúwakẹ́mi, thank you. Ikú gangan sẹ́ 50K.
Àbẹ̀jáde, thank you.
Thank you, thank you, thank you.
Wow, thank you so much for that.
Ikú gangan, God bless you, sir. God bless you. Orísun yóò ní gbẹ o.
Ah, ọmọ Láti lé ní no, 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 no.
Ẹ ṣé gan ni o. Ah, no, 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 no.
Thank you, ẹ ṣé gan ni o.
Gbogbo yín ti pa mí lẹ́rìn o. Ẹ ní mọ̀ bànújẹ́ o. Ẹ ní mọ̀ bànújẹ́ o. I'm so happy. I'm so grateful.
Àtẹ́wọ́ yín dà.
Láti sinẹ́, láti sinẹ́ tèmi nìkan ṣoṣo. Ó dà mí o, onílé mi ò nídìí ẹ mọ́. Láti sinẹ́ mo fẹ́ bá lọ. Mo ti bá láti sinẹ́ lọ. Máa ṣe number 100.
Tìyín padà.
Mi máì máa ṣe number 100.
Mọ́mí Mọ́jọ́lọ́lúwa.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre.
Tìyín padà bá yín.
Ẹ ṣé jàre.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ dé studio, mo fẹ́ wò.
Ẹ má worry, ó nífẹ̀ẹ́ mi, ó máa mú yín lọ. Ẹ má worry, ó nífẹ̀ẹ́ mi gan, ó máa mú yín lọ. Ẹ má worry, ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi, ó máa mú yín lọ.
Ikú gangan, thank you so much. Thank you, everybody. Aboy, thank you, sir.
Ikú ẹ ṣe ẹ ní mọ̀dàmú ẹ ṣe gbogbo yín.
Yes, ma.
Kò ṣe. Yeah, I'm proud of you. I'm proud, very, very proud of our platform. Platform mi ni.
Thank you.
Trust me pé everybody. Tó bá ní talent, come up, we will encourage you, we will finance you, we will support you. So, just tell them I appreciate everybody. I stand by you.
Yes,
I stand by everybody.
Thank you.
Ọlọ́run á tọ́jú gbogbo wa tilé tọ̀nà.
Àmín.
Wà ní ṣiṣẹ́ o.
Àmín.
Àwọn ẹlẹ́sẹ̀ dàgbòrò wọn ní wá síbi tó bá mistake lè wá. Àwọn ọgbọ̀n ọ̀run wá yọ wọ́n dànù.
Ọlọ́run bá yọ wọ́n. Ọlọ́run bá yọ wọ́n. Ẹ ṣé gan.
So bó ṣe rí nìyẹn, bó lè ṣe máa á ṣe bẹ́ẹ̀ lágbára Elédùmarè.
Ẹ ṣé gan.
So, Daddy Latifa, I'm very proud of you. Keep doing what you are doing.
Thank you.
Okay, and God will continue to bless you and stand by you.
Àmín. Àmín.
Okay, And you know I love you.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé. Thank you, ma. Thank you. Thanks. Erelúwa nìyẹn o.
Ẹ ṣé gan o. In fact, I'm so happy. I'm so happy. I'm so so excited.
Ìgbà tẹ́yìn kò mà tẹ́wọ́ lò rà láti ẹ̀ mà tẹ́wọ́ lò good thank you jàre.
Onínú ire yìí, gbogbo platform ló máa yàn.
Gbogbo voice ló ní lọ́wọ́ kó o máa gé voice káàkiri onísọnù oní voice sọnù máa gé gbogbo mo kàn déédéé gbọ́ máa gbé Liam wálé yìí, máa gbé Liam wálé yìí.
Gbogbo platform ló máa lọ ni.
Ókè àwọn ló gé kinní yẹn.
Ẹ ó ní nà.
Yes.
Àwọn ló wà ń di ẹ̀. Tẹ́rí pé orúkọ tẹ fún wọn, mo ní kẹ fún wọn lórúkọ tó yẹ kán jẹ́ gangan, ẹ lọ ń fún wọn ní orúkọ míì tó yẹ kẹ sọ wípé orogún ìyá Mohbad.
Ọ̀rọ̀ kan ti sọ sálẹ̀, kan ti sọ. Ó máa fún yín lọ́rọ̀ sí, ó máa fún yín lọ́rọ̀ sí.
So that is that about that. I think we done well today.
Okay,
Tó ṣe pàtàkì, ẹ power tap, kẹ follow host, ẹ follow page for more show, for more video, for more update. Follow the host.
Okay.
Yes, sọ̀rọ̀.
Okay, sir. Mo ti follow yín bẹ́ẹ̀ yẹn, ndé òbí mi tẹ.
Good heart, good heart. Ok, kí la lè fi ran iléeṣẹ́ náà lọ́wọ́ o?
For more show, for more video, for more update, follow the host. Yes. Wàláì àti make ẹ wù ẹ.
Ẹ wo comment kan sàlẹ̀ o. Ẹ wo comment kan sàlẹ̀ o. K Money ó ní, "I have sent 30K, Latisne 10K each for Anjola, Olúwa, Ìyá Àrọ̀bọ̀ and Debbie."
Thank you o.
Wow. Thank you, sir.
Thank you very much. Ẹ tún rántí èmi náà. Ṣé wọ́n rántí èmi náà ni?
Thank you, sir.
Kí ni comment yẹn sọ? Ó ní
Náà ti send.
Sí wọ́n wá fún àǹtí Débì, ìyá ọ̀rọ̀ bọ̀ àti Àǹjọlá ní 10,000. Wọ́n send 30,000 s'account yín. Wọ́n wá
Ókè sí ọ̀dọ̀ tèmi.
Yes, wọ́n wá fún Àǹjọlá ní 10,000, ìyá ọ̀rọ̀ bọ̀ ten thousand àǹtí
Ìyẹn wákàtí yín bẹ́ẹ̀ yẹn.
Ta ló ń jẹ́ Àǹjọlá?
Débì 10,000.
Mọ́mì tó ń kọrin yẹn.
Mọ́mí Mojọlá Olúwa tó kọrin.
Ẹ ti change orúkọ mọ́ wa lọ́wọ́ nísinsìnyí. Mo ok.
Mọ́mí Mọ́mí tó kọrin.
Ah.
K Money, thank you, sir. God bless you, sir.
Báwo mo ṣe máa ṣe? Ẹ̀yìn.
Orísun yóò ní gbẹ o. K-Money, ẹ ní ṣaláì ní ohun tó dára o. God bless you, sir.
Ẹ lọ sí àkáǹtì ní 0210121 yìí.
Yes sir, GTB sir.
Mo ń try láti send ẹ̀ but ó sì ń reject, so mo ń màá tí n bá ti ṣe, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Tó wà lórí platform.
Mo ń try láti send owó yẹn sí.
Èyí odùbàbà ṣọ ṣíjú adéwòdà fi wé mọ́ o.
Òun náà ni mo tún send yẹn, Bra Lati.
Odùbàbà ṣọ.
Tí mánéjì yín máa lé o, tí mánéjà bá ní kẹ́ má kọrin, ẹ má kọrin.
Ẹ mo rò pé
Mánéjà ní kẹ́ má kọrin, ẹ sì ní sùúrù.
Ó dáa, mo ti gbọ́. Mo ti gentle.
Mo ń try ẹ̀, mo ń try ẹ̀ lọ.
Ṣòro nílé àwọn obìnrin yẹn ti sọ ẹ́ di wèrè, wọn náà ti wọ̀ ọmọ wọn lọ́wọ́.
Ó lágbára o.
Olórí ẹbí, owó mi, ẹ bá mi send ẹ̀ sí onílé á dọ́wọ́ mi.
Thank you too. Ah, àkáǹtì kan náà lèmi àti ìyàwó mi ń lò, ó máa débẹ̀. Mama T máa wà fún mi o.
Ẹlẹ́tẹ̀, ẹlẹ́tẹ̀, ọ̀ kúkú fẹ́mi lówó mi dẹ̀ bínú. Wọ́n tún wá ń fóun nìkan sọ ẹtí náà àkáǹtì yìí nìkan tún send ẹ̀pẹ́jọ́ ńlá àkáǹtì ẹlẹ́tẹ̀.
Ẹ ṣe, torí ẹ̀ náà mo ṣe ń lo Airtel. Ẹ yẹ ká power tap, ẹ jọ, let's power tap.
Onílé.
In fact, àti rẹ́rìn rẹ́ má béèrè ní.
Onílé. Torí mi ò mọ àkáǹtì tiyín ni o, mo send 25K sí àkáǹtì mọ́mì yẹn, but ẹ̀yin méjèèjì ni.
All right, thank you so much, ma.
Lọ́wọ́
God bless you, ma. Thank you. Givers never lack. Ẹni lack ohun rere. Gbogbo ẹ̀yin tẹ́ náwó sí mọ́mí Mọ́njọ́lá Olúwa. Tẹ́ náwó sí anybody lórí platform yìí. Àgbà náà ò ní wọṣẹ́ yín. Àìsàn tí ò gbóògùn àtẹ́lẹ̀ tó gbóògùn tó máa ń gbọ́ni lówó lọ nítorí ẹ ti ṣètọrẹ àánú fáwọn èèyàn kò ní dé bá yín tọmọtọmọ lágbára Ọlọ́run. Inú oṣù December táwọn wọ̀ lọ yìí, inú oṣù celebration ni lágbára Ọlọ́run. Ẹ ní ní reason láti mourn lágbára Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́ máa lò lórílẹ̀ alàyè, nínú ọlá, nínú ìdùnnú lẹ máa ti lò. Thank you so much, ma. God bless you. Thank you.
Onílé, they said it should be in your account also. Onílé, from the comment section.
Ma, all right, I'll do that. I'll do that. Thank you so much, Ranti. God bless you. Thank you.
Daddy Aboy, Daddy Aboy, ẹ ṣé gan.
Yes ma. Mọ́mí yẹn náà máa rán nílé sí yín o. Mọ́mí Anjọlá.
Mommy Monjola Olúwa, boy now máa rán mi sí yín. So as soon as I get it, I'll let you know.
Àbọ̀ yìí lórúkọ Jésù, ojú òní tì yín sà. Mi ní gbọ́kú yín o lágbára Ọlọ́run.
Rí màá mi mà.
Ẹ ní dẹrù àrùká o.
Àbọ̀
Lágbára
All right,
ìníṣẹ́.
Jésù.
ma. Mommy Mayor, I will do it now, ma. Thank
Àbọ̀ ìníṣẹ́, God bless you.
Amen ma. Amen.
Ẹ power tap o, ẹ power tap o. Kọ́ mọ́ gbé lé àwọn abáyín lé o. Ẹ̀yin oní kọ́tà ìsọ̀nù, ẹ má kọ́ to voice mi o.
Ó ti di 152 bí.
Ó yẹ ìsọ̀rọ̀ tẹ́ bá ti sọ̀rọ̀ zebra láti bá ti bọ́ tàwọn ọmọ náà ń lọ nìyẹn o.
Mama tí bá mi repost account jàre.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o, ẹ ṣé o lórúkọ Jésù, ẹ ní mọ̀ṣòro o.
Mi tí rí o, mi tí rí. Ok, mo ti rí.
Ẹ ní jẹ̀yà láyé, ẹ ní jẹ̀koro, àṣírí yín ò ní tú o.
Àmín Ọlọ́run.
Ẹ ní mọ sáré ọmọ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ bò mí láṣìírí, àṣírí yín náà ò ní tú fáyé rí o lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́,
Gbogbo ibi tẹ́ ẹ ro kan retí àti tẹ́ ẹ rò sí lọ́lọ́run á dá yín lóhùn.
Àmín Ọlọ́run. Àmín.
Wọn ò ní fi yín palẹ̀ ọdún mọ́ o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á dùn gbogbo yín nù. Ẹ̀bùn ọdún tẹ́ máa gbà, ẹ ní fi pósí ọmọ gbà o, ẹ ní fi sàárè ọmọ gbà lórúkọ Jésù. Onílé, mo gbàdúrà fún yín, àṣírí yín ò ní tú o.
Àmín Ọlọ́run.
Olórí ẹbí, ilé yín ò ní dàrú o.
Orúkọ Jésù.
Ẹ ní fara gbọ́fà o.
Àmín.
Gbogbo ìṣẹ̀dá tó bá lóun máa bínú yín lórúkọ Jésù, ìjì ayé lá gbé wọn lọ lórúkọ Jésù. Ìjì ayé tọ̀túnba ló fi màmá Mohbad làkàlàkà, òun lá fi gbogbo wọn làkàlàkà tá jù wọ́n sígbó lórúkọ Jésù. You are all blessed in Jesus' name. I can boldly say I love you all. I'm so grateful. You encourage me tonight. The host of heaven will encourage you all. Ogun ọ̀rọ̀ á encourage yín. Ẹ ṣé gan ni o, mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé.
Mọ́mí Mọ́jọ́lá Olúwa, ṣẹ́yìn ni aláṣẹ ṣẹ́yìn ló jẹ́ aláṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Thank you so much, ma. Thank you. Yes.
Ẹ aláṣẹ King's House, yes sir, èmi ni sir.
Ẹ tó máa wò pé background yìí náà ni background tí ń sìn.
Èmi ni sir.
Àdúrà yín á gbà o. Ìwà láàyè Olódùmarè ò ní fi yín sílẹ̀ o.
Àmín lórúkọ Jésù. Àmín Kristi, àmín.
Olórí ẹbí, ẹ ti play voice note kejì yẹn tán.
Àmín lórúkọ Jésù. Dádì àbọ̀ ẹ̀yin náà jọlá Olúwa o.
Àmì Jésù mà, àmì mà, àmì mà, àmì mà. Olórí ẹbí, nọ́mbà kí la wà lórí voice note yẹn? Ṣé nọ́mbà 1 la ṣe wà?
Number 2.
Ok, ẹ play two yẹn fún wa tán, ká fi yẹn parí, ká gbọ́ nọ́mbà 2 yẹn tán, à á wò pé a máa bẹ̀rẹ̀ nọ́mbà 3 lọ́jọ́ mi.
Onílé rántí send 20K.
Thank you so much, Sister Ranti. God bless you, ma. Thank you.
Owó yín tó bá wà lọ onílé jọ.
Ẹ ṣé gidi gan. Thank you. Yes, sir.
Wọ́n ti ṣe mistake send owó yín sínú àkáǹtì. Owó yín tó bá wà lọ, wọ́n take note ẹ̀ sílẹ̀.
All right, sir. Ẹ sir, ẹ lè transfer gbogbo nǹkan tó bá wà ń bẹ̀ sí wa náà, a máa lò bẹ́ẹ̀, sir.
Òun náà ni mo sọ. Òun náà ni mo sọ.
Thank you so much. Ẹ jọ, ẹ má bínú sir, bọ̀dá láti mo fẹ́ sáré advertise nǹkan kan ni. 8 acres of land fún farming land is available fún ẹni tó bá
Lọ́wọ́ ẹ̀ ó bá jẹ mí lówó o.
Bẹ́ẹ̀ni sir, mo jẹ yín lónìí. Thank you so much, ma. Thank you. God bless you, ma. 8 acres of land for sale. Ó dáa fún farming, farming land for sale. Acres of land, very very good for farming. Good art. Wọ́n sọ̀rọ̀ látẹ̀ nǹkan, wọ́n gbọ́dọ̀ business, wọ́n sọ̀rọ̀.
Olórí ẹbí, ẹjọ mi náà fẹ́ polówó o.
Kí ló ń tà?
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tádì ọdún yín bá sá lọ ní December, máa ń báyọ̀ má dìyẹ ọdún o.
Jẹ́ ń gbọ́ good art.
Ṣé kìí ṣe kìí
Ẹni kí woman yìí lọ máa ṣe skit. Good at ẹgbẹ́ lọ máa
ṣé ni wọn náà fi sọ̀rọ̀ ṣá?
Ọlọ́run ọba ń gbọ́.
Ṣé ni wọn náà fi sọ̀rọ̀ ṣá?
Ọlọ́run.
Ṣé
Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rántí mi. Mama May, thank you, ma. God bless you. Thank you. Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé gan, mo appreciate, ma. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ náwó sí mi. Ọ̀run á nawọ́ ayọ̀ sínú ilé yín lágbára Ọlọ́run. Ọ̀run á nawọ́ ìdùnnú.
Ìyàwó ọ̀gá ti dé o.
Thank you so much. Ẹ jẹ́ ká gbọ́ ìyàwó ọ̀gá wa.
Àlàáfíà ni o.
Àwọn ò gbọ́ Yorùbá púpọ̀, àgbọ̀ Ìbàdàn àbá àgbà Abẹ́òkúta, àwọn èèyàn dẹ̀ fẹ́ máa rẹwà jẹ lórí ẹ̀ báyìí.
Náà lè rẹ jẹ mímì nígbà.
Ìgbà tí wọn náà bá rìn ọ̀tọ̀, tí wọn náà bá bẹ̀rẹ̀ sí ní dìde tó ń lọ tó ń bọ̀ bí lẹ̀gẹ̀dí tó ń ṣe gbogbo ẹ̀ táwọn náà rí, ṣé ojú kòkòrò wá pọ̀ sáwọn èèyàn báyìí sí?
Mi ò lè rẹ́rìí o. Ìyá ẹ̀ lè jowú èmi tí ń fẹ́ ọkùnrin láti.
Mọ́mí Ṣíjú, thank you, ma.
Mọ́mí Ṣíjú, thank you. God bless you.
Ẹ bá mute, ẹ jẹ́ yanjú kọ́là mi náà, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Ṣé kẹ́mi náà forin dá wọn lẹ́yìn bá lọ, ṣèbórí ilé lẹ́yìn bá lọ, ojú kòkòrò yìí mà wá pọ̀ jù, èwo lẹ wá bá débi? Ẹjọ́ ooo, ẹjọ́ ooo, ẹjọ́, ẹjọ́, ẹ bá mi forí ẹbí sílẹ̀ ooo, ẹbí sílẹ̀, ẹ bá mi forí ẹbí sílẹ̀ ooo, èmi mo ní ẹjọ́, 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 ṣẹ́gbọ́ orí mi ní ẹjọ́, tẹ́ bá ti gbórin ẹ̀jẹ̀, ẹ bá ń forí ẹbí ilẹ̀, ṣẹ́gbọ́. Ẹ̀yin Yorùbá yìí máa pọ̀ o. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ jọ, ibo lẹni ṣàlàyé.
Ọ̀rọ̀ yá bíbí.
Ẹ má fèsì sọ̀rọ̀ yẹn o, ẹ má fèsì sí.
Ẹ bẹ.
Olórí ẹbí ìwà pọ̀jù, èwo lẹ́jọ́ yìí?
Ẹ náà lẹ wá Respect wọn tó ní lẹ respect ìyàwó yín tó ní lẹ́ni ká má fèsì sọ̀rọ̀ ìyàwó Imran àti ó ga o.
Ní sùúrù náà, mo fẹ́ jẹ́ lọ ṣáàtì ẹ̀kọ́, má jẹ́ mistake ló ṣe àbòmọ̀.
Níbo tún nìyẹn?
Mọ́mí, ẹ mute.
Ẹ ti ń gbé, ẹ ti ń kóra yín síta o.
Àti ṣe
Lórí ẹbí, ẹ mute wọn, ẹ mute wọn.
Tẹ bá lọ play love online, love yẹn á go far gan ni o. Down, go to go, ẹ̀yin gifter wa.
Bọ́dá Láti.
Ẹ̀yin gifter wa.
Bọ́dá Láti.
Ẹ wọ́n ní play kinní yẹn kan tó kù. Ó kù bí.
Bọ́dá Láti.
Yẹ́.
Wọ́n ní kí n bá wọn fún ìyàwó yín ní ₦10,000, ìyàwó yín tó kọrin tó ń sìn. Wọ́n ní kí n bá wọn send ₦10,000 sí pé wọ́n kò tọ́jú ọkọ, wípé àwọn appreciate wọn, páwọn náà kọrin fọ́kọ, orí inú ọkọ dùn. So ẹni yẹn dẹ̀ ni mi gbọ́dọ̀ dárúkọ àwọn náà, but kẹ́ bá wọn kí wọ́n dẹ̀ náà, wọn kí gbogbo panelist o, àwọn kí gbogbo yín o, pé inú àwọn ń dùn bẹ́ẹ̀ ṣe ń múnú àwọn dùn yẹn, àwọn ń gbádùn ẹ o, wípé ẹ ṣé gan o, pé God bless you all. So wọ́n ní bá wọn fún ìyàwó yín tó kọrin tán sìn náà ní ₦10,000, kó má dàbí pé ìyàwó yín alákọ̀ọ́kọ́ kọrin, àwọn fún lówó, ìyàwó yín ẹlẹ́ẹ̀kejì náà wá kọrin, àwọn ò fún lówó.
Ah, ẹni yẹn dẹ̀ ṣe dáadáa o. Ẹni yẹn lè fẹ́ yàwó mẹ́ta.
Mojọ́lá ni wọ́n sọ̀rọ̀ lé lórí.
Mr. Lati.
Màmá tí ìṣe fẹ́ ka poem ni àbí wò lẹ́ ń kọ́ ti yín yẹn?
Onílé ẹjọ́ ẹ̀dẹ́ fún mi time, ẹ jẹ́ kí n polówó náà.
Mo ṣe rántí ọ̀rọ̀ tí ìyàwó Bọ́lá láti sọ ẹ pé mọ́mí Mojọ́lá náà sọ̀rọ̀ lé lórí àbí.
Ẹ jẹ́ kí God ẹ jẹ́ kí Gúdà ti polówó. Ẹ jọ, ẹ jẹ́ kí Gúdà ti polówó. Kí ló fẹ́ polówó báyìí wọ náà? Ó polówó.
Ọ̀rọ̀ ẹ ṣe sà.
Ìṣàfẹ́ máa mú ẹ̀dìyẹ kiri àdúgbò ní gúdà tí mú wa ṣeré ni o. Ó yá, mo ti gbọ́, ó yẹ polówó.
Ẹ jọ, ẹ̀yin tèmi, ẹ̀yin tonílé, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ ṣe ń support wa. Ẹ jọ, ẹ̀yin tí adìyẹ ọdún, ewúrẹ́ ọdún yín tó bá já lọ́jọ́ ọdún, ẹ jọ, a máa ń báyàn mú. For more information, contact Onílé or Mr. Lati. Thank you.
Why tó jẹ́ pé onílé àti Mr. Lati náà máa contact? Why not you?
Ṣé rí business tó gbé wá? Ẹ, àwọn náà gbé business wá, àwọn náà gbé business wá, wọ́n wá ní kọ́ contact àwa fún business tẹ́yìn gbé wá. Ṣó dáa bẹ́ẹ̀?
Ṣèbẹ́ yìí náà fẹ́ ṣe máníjà èèyàn kan. Ṣèbẹ́ fẹ́ ṣe máníjà èèyàn kan, máníjà tó fi tì í nìyẹn.
Nọ́mbà wo tún rèé? Lámbà wo tún rèé?
Mi ò mọ o. God good at ló ń dà wá ríboríbo. Òun ló ń dà wá síwájú, ló ń dà wá sẹ́yìn. Ó ti
Tí adìyẹ ọdún yín bá sá lọ àbí tewúrẹ́ ọdún yín bá sá lọ, ẹ contact Gúdà àti o.
For more information, contact Onílé to get our address. Thank you.
Ha ha.
Èwo ni ṣe?
Good at.
Olórí ẹbí, ẹ kalẹ́ sà. Olórí ẹbí, ẹ kalẹ́.
Ara bọ̀ kò gbọ́dọ̀ ju eighteen thousand lọ.
Tí ìyàwó wọn bá sá lọ, àwọn tí ìyàwó wọn bá bá
Kalẹ́ o.
17,000 mo ná láti lọ́jọ́ tí wọ́n lọ bí ọjọ́ yẹn ni mo fẹ́ rà bọ̀ tó wó mi tán
Gbogbo panelist, ẹ kalẹ́ o, ẹ kalẹ́. Olórí ẹbí, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ̀ o.
Yes sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè àǹtí Debbie, mi fi bẹ́ẹ̀ rí wọn. Actually, èmi náà busy lẹ́njọ́ mẹ́ta yìí.
Ó ṣe kúrò níbí báyìí náà ni.
Ẹ̀ẹ́n, mo busy látàárọ̀, so mo ṣẹ̀ wá nírọ̀lẹ́ yìí ni.
Ah, Debbie, ó ti fọ́, ó ti ó ṣe kúrò.
Yes sir. Ẹ kúṣẹ́ sà. Ok, ẹ rọra sà, ẹ kúṣẹ́ sà.
All right. Thank you very much. Thank you for asking anyway.
Ẹbí, ẹ jẹ́ ká máa ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ iṣẹ́ gift wa láti next week lọ bẹ̀rẹ̀ o, ká máa gádà ẹ o. Ẹ mọ̀ pé nǹkan táwọn wá pọ̀.
Yeah, we go to go.